Bá ń fààyè wá dá. Ó fààyè wá dábìrà.
Ó fàyè mi dábìrà dábìrà.
Ó fààyè wá dábìrà dábìrà. Ẹ máa wò wá. Ẹ yá máa wò wá. Ẹ
Ó yẹ gbèsè. Ó yẹ gbé bọ́dì náà.
gbẹ́sẹ̀. Ah, gbé bọ́dì.
Ó yẹ gbèsè gbèsè. Ó yẹ gbé bọ́dì gbé bọ́dì. Let me see your leg.
Ẹ
Let me see your leg. Let me see your leg.
Hallelujah.
Adéyínká Adéyínká. Ó yẹ bàbá ń fààyè.
Bóyá fààyè wá dábìrà. Bàbá ń fààyè wá dá. Ó fààyè.
Sọ́ba níbẹ̀, ó yí biribiri ọkàn mi o.
Ó yí biribiri. Sọ́kàn yín. All right.
Ó yí biribiri ọkàn mi o.
Thank you all o. Thank you for being part of this program o.
Ó yẹ kí lọ wí.
Rírí ọkàn wa o.
Àánú Olúwa.
Àánú Jésù yìí kan wá o.
Ó yí biribiri kan mi o.
Ó yí biribiri bírí ọkàn wa o. Ó kàn wá tọmọtọmọ. Ó yí biribiri bírí ọkàn wa o.
Ó yí biribiri kan mi.
Ó yí biribiri bírí ọkàn wa o.
Àánú Olúwa.
Àánú Jésù yìí kan wá o.
Ọlọ́run tí a kò lè dá dúró.
Àgbẹ̀ ọ̀gá o, Ọlọ́run tí a kò lè dá dúró. Àgbẹ̀yìnga o, tí a kò lè dá dúró bàbá.
Ọlọ́run
Àgbẹ̀yìnga o, Ọlọ́run tí a kò lè mú dání.
ó gbé ọ̀gá o.
A kò lè mú dání.
Àtúbàjá ayé bàbá mi.
Àgbẹ̀yìnga o, Ọlọ́run tí a kò lè dá dúró.
Mo gbé yẹn ga o.
Àgbẹ̀ ọ̀gá o, Ọlọ́run tí a kò lè dá dúró. Bàbá, a fún yín níjó o, a fún yín níyìn o. You deserve it. We can do more. Eh? Àgbẹ̀yìnga o. Ẹ ṣáà jẹ́ ó dàbí pé ilé la máa fi stop. Eh? Hey! Hey! Ijó ó pọ̀ pọ̀ pọ̀, bàbá pọ̀, bàbá fàyè wá dábìrà.
Mo ní ìjọ ní májẹ̀mú mi sà.
Ẹ ṣáà jẹ́ àjò.
Mo ní ìjọ ní májẹ̀mú mi o.
Ẹ ṣáà jẹ́ ǹjọ́.
Let me teach you one. Let me teach you one quickly.
Oh yeah, teach us the last one.
If you know there is no lockdown for your joy, if you know there is no lockdown to your happiness, let me see you type no lockdown.
We gotta go. Ah. No lockdown.
Let me hear you shout no lockdown.
No more lockdown.
Are you ready for this one? Oh yeah, everybody.
Hey, we are going higher and higher. Huh? Hey, the body.
Are you ready?
Huh?
Say, praise you don't get holiday.
Hey, huh?
Hallelujah on the way.
Hey, all the way.
Praise you don't get holiday.
Hey, all the way.
Hallelujah on the way.
Hey, all the way. Onaga, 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 ona. Orin àwọn ọmọ mi rèé o. Onaga, onaga, ona. Huh? No lockdown, no lockdown, eh? No lockdown, no lockdown, no lockdown.
Praise you don't get holiday.
Hey, hey, holiday, huh?
Hallelujah on the way.
Hey, all the way.
Praise you don't get holiday.
Oh, holiday.
Hallelujah on the way.
Hey, all the way. Huh? No lockdown. Oh, no. Huh? Huh?
No lockdown.
Huh? No lockdown. No more.
Okay, 1, 2, 3. Put your hands in the air.
Hey. Huh?
Put your hands in the air. Put your hands up in the air. Put your hands in the air.
Okay. Thank you, Lord.
Put your hands.
Olúwa ṣeun o. Thank you, thank you, everyone. Eh? Gbé sókè. Ah, gbé sókè. Eh? Gbé sókè. Gbé sókè. Eh? Gbé sókè. Gbé sókè. Ẹ gbé Jésù sókè ẹ jọ̀ọ́. Eh? Ah, wọ́n ní ká kó mọ́lẹ̀. Eh? Ẹ kó mọ́lẹ̀, mo kó mọ́lẹ̀. Ẹ kó mọ́lẹ̀. Ẹ kó mọ́lẹ̀.
Oh my God, thank you for today.
Hey. Thank you.
For today.
Thank you for Saturday.
Oh, Bekete, Bekete.
Gbogbo ẹ̀yin ní sọ́kà.
All right.
See my life,
Hey, Baba. Huh?
my testimony.
Ògbéni níjà kẹrù kó bá ọ níjà. Ọlọ́run mi.
Mo ríre, mo ti ríre, mo ti ríre gbà. You say.
Ó ṣe mí lóore, mo ríre gbà. All right. Thank you, Lord. Thank you, Jesus. Àríre gbà. Hallelujah. Thank you. Thank you, everyone. Thank you. Thank you, everyone.
Ríre, mo ti ríre gbà.
Ó ṣe wá lóore. Sísá fún mi. Ó yẹ máa gbórí ayọ̀ yín. Ṣé mo rẹ́?
Sọ́sì bí mo rẹ̀,
Mo mọ̀rẹ́. Mo mọ̀rẹ́.
Adéyínká mo rẹ̀,
Mo mọ̀rẹ́. Sísá fún mi, ẹ mọ̀rẹ́. Mo mọ̀rẹ́. Mo mọ̀rẹ́.
tí a mo rẹ̀,
Amọ̀rẹ́. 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 Amọ̀rẹ́ o, the last Saturday. The last Saturday in the month of October.
Ọlọ́run ọba.
We thank God o. Ọlọ́run ọba àdúpẹ́ ẹ́ bí ẹ bá ṣe ní lóore ọpẹ́ là ń dá. Ọlọ́run ọba àmọ́pẹ́ wa o. God bless you all. We see you on Saturday. Ètò àyànmọ́ Saturday láago 10. Destiny Matters Hour Tuesday 12 p.m. And administration Sunday 6 p.m. Monday Bible study 8 p.m. Friday Bible study 8 p.m. Thursday 4 p.m. Prayers for families and all the nations of the world. It shall be well with us in the name of Jesus. Ìdí tí a fi yin bàbá kò lè lé ẹnìkankan. Yeah. Ìdí táwa fi yin bàbá, àwa nìkan ló, àwa ni àwọn ọmọ bàbá. Alright, ẹ ṣe jẹ́jẹ́ o, Ọlọ́run á wà pẹ̀lú wa o, á dára fún wa ní orúkọ ti bàbá, ti ọmọ, ti ẹ̀mí mímọ́, Jésù Olúwa wa, àmín. Àwa nìkan Jésù ló yé. Ah, yes Lord, a ò gbọ́dọ̀ pa orí Ọlọ́run mọ́ra o. Hallelujah. God bless you, Sister Fúnmi. I'll talk to you. God bless you, ma. Olúwa ṣe wá lóore o, a dúpẹ́ ọba tó ṣe wá lóore, tó ṣe wá láàánú. Olúwa ṣe wá lóore, oore má lè gbàgbé. Kọrin hallelujah, ká jíjó ayọ̀ sí bàbá. Ṣé wọ́n ló níjó ẹ? Èmi mo níjó mi, mo láyọ̀ mi. Hallelujah. God bless you all. See ya. Bye.